Àkànkẹ́.
Àwa rèlú Ọ̀yọ́ wa. Àwa rèlú Ọ̀yọ́ wa. Ìlú Abímbọ́lá. Ìlú Abímbọ́lá. Ikú bàbá yèyé. Ikú bàbá yèyé. Ọlọ́run jájọ ṣọ̀yọ́ pẹ́ o. Ọlọ́run jájọ ṣọ̀yọ́ pẹ́. Ọlọ́run jájọ ṣọ̀yọ́ pẹ́ o. Ọlọ́run jájọ ṣọ̀yọ́ pẹ́. Ọlọ́run jájọ ṣọ̀yọ́ pẹ́ o. Ọlọ́run jájọ ṣọ̀yọ́ pẹ́. Ọ̀yọ́ mọ́lá àfi òjò pàṣẹ kẹrẹmọ́dé ọmọ Àtìbà. Àjíṣe bí Ọ̀yọ́ là ń rí. Ọ̀yọ́ ò ní í ṣe bí bàbá ẹnìkan kan. Àkóbá alẹ́ ni wọ́n máa dábàá òde. Àdábá alẹ́ ni wọ́n máa kóbá òde. Ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́. Àrùn tí ń ṣọmọ tí ìyá ò gbúdọ̀ pín ni. Kò rẹ̀ ní bàjá ń gírí kọ̀ọ̀rọ̀kọ̀. Àwọn lágbára òjò tí bá níjà. Ee tí bá níjà tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni kúkúrú bí ẹni kúrọ́ ń pa ni. Àbàjá wọ́pọ̀ ẹni rẹ̀ nìkan. Alábàjàjàrẹ́lẹ̀ ọ̀yọ́dún jo iná dúdú lálá fi tọ̀yọ́ kúkú ń jó sí. Àtàndá ló lọ aláfihàn rẹ̀ bí nǹkan. Ọba tá a rí tá a kápọ́lápọ̀ ee tá a kọ́ falọ̀fà. Bẹ̀bẹ̀ lẹ́yìn ìmùlẹ̀ lẹ́yìn agbára ọ̀dọ̀fin ìjàyè. Ọ̀rí ọjọ́ dúró dèrà kọ́ ọ̀nù ọmọ ajẹnilẹ̀ ẹ̀ràn kankan. Ọ̀yọ́ ló ní kárí ìkájọ́pá. Ọ̀yọ́ ló ní kárí ìkiri ọmọ yẹni. Ajé ṣe bí Ọ̀yọ́ là ń rí. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan kan. Àkóbá lẹ́ni ọ̀rọ̀ òde. Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ló lọ bá. Tìrọ̀kọ̀ tẹ̀ kankan. Tìrọ̀kọ̀ tẹ̀fẹ̀ kan.